Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti ìgbà wo la ti bẹ̀rẹ̀ ìpolongo fún Yorùbá Nation? Ibo la dé? Ibo la ti ń bọ̀? Ibo la ti ń bọ̀? Ńbo la dé? Ibo la ń lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ìlà wa lọ́yẹ̀ sọ bí adé fún wa. Ibo la dé? Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ibo la dé dúró? À ń tẹ̀ síwájú ni, a wà lójú kan ni, àbí àwà sẹ́yìn ní tirẹ̀ lọ́rọ̀ wa? Ṣé kò wá yẹ ká pe àkíyèsí ara wa sí àwọn nǹkan kan? Lóòótọ́ ni pé kéèyàn tó dìde, ó máa rá bàbà, ṣùgbọ́n lẹ́yìn ìrábàbà tó bá ti dìde dúró sege, kò yẹ kéèyàn tó máa crawl nílẹ̀, kò yẹ kéèyàn tó máa fà bí ègbẹ́, kò yẹ kéèyàn tó máa rákòrò. Lèmi Àkàndá ń sọ. Báwo ni ọ̀rọ̀ Yorùbá Nation, bó ló ṣe mọ̀jì kán sí nígbà tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ti ń bẹ nílé? Bó ló ṣe wà nígbà tó wà níbi tó wà? Èrè àjọ tó nírònú mu ní apẹ̀rẹ̀ wa sí. Ṣèjọba orílẹ̀-èdè location 419, ṣé wọn ò tí achieve aim wọn? Kí ni aim wọn? Wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, wọ́n fẹ́ pa Ọmọyẹlé Sowore lẹ́nu mọ́, wọ́n fẹ́ pa Nnamdi Kanu lẹ́nu mọ́, wọ́n fẹ́ pa olóyè Sunday Adéyẹmọ lẹ́nu mọ́. Ǹjẹ́ wọn ò tí achieve aim wọn? Ṣé wọn ò tí pa wọ́n lẹ́nu mọ́? Àwa tá a wá sẹ́kùn ńlé, àwa tá a wà nílé, tá a wà lókè òkun, ìgbésẹ̀ wo là ń gbé láti actualize kìnìún? Ṣé kìí ṣe ògèdè aṣọ lásán ni wá bí àlùbọ́sà? Ṣé kìí ṣe ògèdè ariwo lásán bí àgbá tí ò ló mẹ́nu ni wá? Láti ìgbà tí wọ́n ti mú olóyè Sunday Adéyẹmọ ti wà níbi tọ́wà, kí achievement wa fọ́dà lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ṣáà tẹ̀síwájú àbáwà lójú kàbá padà sẹ́yìn? Bọ́rọ̀ ṣe máa ń rí ni níbi tó lórí bá ti ń bi táṣíwájú bá ti jẹ́ ẹyọ kan ṣoṣo. Ẹ̀yin ò rí wípé Professor Banji Akíntóyè nìkan ṣoṣo ń gírò náà lọ́jẹ́ àgbà tó síwájú. Àgbà mélòó lẹ tún gbòǹ lẹ́nu wọn tí wọ́n ń léwájú? A sì sọ fún gbogbo wọn pé kí wọ́n já pàtọ̀pọ̀ kó lè hó. A wí fún gbogbo ẹgbẹ́ wípé kí wọ́n parapọ̀ sọ́nà kan, wọ́n kọ̀, wọ́n takú wọn lé. Kálukú ló fẹ́ gboríyìn. Ìlànà Ọmọ Oòduà fẹ́ gboríyìn, Yorùbá Global Directorate fẹ́ gboríyìn, ẹgbẹ́ èyí fẹ́ gboríyìn, tó ń fẹ́ gboríyìn, àní láṣeyọrí ìpè kọ́. Ṣé ẹ gbàgbé pé mi Àkàndá sọ sẹ́yìn sẹ́yìn pé tá a bá fẹ́ achieve Yorùbá Nation, ẹ já gbìyànjú kí Ọọ̀ni ìtìlẹ̀ Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, kí wọ́n jọ ní àjọṣepọ̀. Bí inú àwọn méjèèjì yóò bá konú, honestly, yóò dẹrùn fún wa ká tó lè gbẹ́rù dókè. Ọ̀nà wa dà kínú wọn fi konú, àbótí ẹ̀ ti konú ni ẹ̀yin wọn gan ò lè kó ẹ̀yìn lọ́wọ́ èmi àtẹ̀yìn lọ́sí wa. Ọọ̀ni Adéyẹyè ní Tògúnwùsì ń gbìyànjú, ó ń sapá, ó sì ń sagbára tiẹ̀. Wọ́n fi ọ̀rọ̀ wá kábíyèsí lẹ́nu wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ni nǹkan tó ru mí sókè láti wá sọ̀rọ̀ nípa ẹ̀? Òun náà lè sì tíran Yorùbá tún fún un. Wọ́n ní Ọọ̀ni cannot negotiate for us. Can you just imagine? Kí la wá ń fẹ́? Àwa la sọ wípé àwọn ọba aládé Yorùbá wa dá sí, wọ́n tó ń gbìyànjú láti dá sí ẹ tó ní wọn ò lè negotiate fún wa. Kí ni agitators ń fẹ́? Kí nìran Yorùbá gangan ń fẹ́? Ẹ jẹ́ analyse ẹ̀ fúnra wa. Ọọ̀ni gbé committee kalẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, lórí àtúntò Yorùbá, lórí ìpẹ̀tùsáwọ̀ Yorùbá. Ó ní ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ àwọn ọba aládé, a nídìí àwọn expert ní ẹlẹ́kajẹ̀ka iṣẹ́ kọ̀ọ̀kan. Ó sì gbé committee kalẹ̀, a tún criticize committee tó gbé kalẹ̀. Bí kẹ́ ẹ pè wọ́n ní partisan, kẹ́ ẹ pè wọ́n lólóṣèlú, pé ilé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni, tọ̀hún ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni. Ẹ dákun, ilé ìwò la fẹ́ wọ̀ tá àti ní rólóṣèlú lónìí? Does it mean pé nǹkan rere kan ò lè ti Násárẹ́tì àwọn olóṣèlú náà jáde? Ọ̀ọ́ni ló dá committee kalẹ̀, ó dẹ̀ pé wọ́n lọ́tún àtòsí. Tó bá jọmọ ẹgbẹ́ òṣèlú APC nìkan ló pè ẹ́ ní APC lọ ni.
Ènìyàn ẹ̀wù ayé.
Bó bá jọmọ ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló kó síbẹ̀, ẹ̀ ní PDP ní í ṣiṣẹ́ fún.
Lóde náà.
Ọ̀ọ́ni kó PDP, APC, professor, accountant, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú òfin, ó kó gbogbo wọn papọ̀ sójú kẹtùn criticize wọn pẹ̀lú nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn. Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní bá àbá gbàgbé ọ̀rọ̀ àná ní rẹ́nìkan bá ṣeré bìràn. Yorùbá ọ̀bá gbàgbé tó ti lọ, tá àgbà wípé Akin lọ ti lọ, Akin bọ̀ ní kọ́ mọ́ padà bọ̀, àní lè lọ síwájú. Ọlọ́run ọba mi ń gbọ́, àní lè gbẹ́rù dókè, àfi ká tètè gbàgbé ọ̀rọ̀ àná. Ọ̀ọ́ni ní òun ò lè blame àwọn agitators. Ó ní Yorùbá Nation agitators want fairness, concern about insecurity, give them fair treatment. Ó lóun ò lè ever blame agitators. Ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá òní lẹ́nu wò, wọ́n béèrè lọ́wọ́ kábíyèsí wípé ókè, olóyè Sunday Adéyẹmọ sọ̀rọ̀ àlùfànṣá sí nígbà kan, ǹjẹ́ ẹ ti dáríjì? Ǹjọ́ ti tán nínú yín? Ó ní ọ̀wọ́ à ń ṣe lọ́hùn ọba, à ń bẹ̀ ọ́ ń dáríjì wá. Àti pàápàá ipò tó wà kì í ṣe ipò láti bínú sí ọmọ Yorùbá kankan, ipò bàbá ló ń wà. Ahọ́n àtẹ̀yìn a máa bára wọn jà, wọn a sì tún máa parí ẹ̀ láì wí fẹ́ni kankan.
Kí ló ṣe fún ọ tó lè fọ́?
Ó dáná, ìgbésẹ̀ wo lẹ ti gbé kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lè jáde? Ó ní ọ̀pọ̀ ìgbésẹ̀ làwọn ti gbé, ṣùgbọ́n táwọn ò ní interest láti sọ fóníròyìn.
Wọlé mọ́. Kí ló ṣe fún ọ?
Pàpà síbẹ̀síbẹ̀ náà, àwọn èèyàn mà tó ń sọ̀rọ̀ àlùfànṣá sọ̀ọ́ni tí Ilé Ifẹ̀, wọ́n láwọn ò fẹ́ kó gbẹnu àwọn sọ̀rọ̀ dẹ́n. Kílẹ̀ wá ń fẹ́?
Tó lè fọwọ́ lẹ́rán.
Ẹ fẹ́ kó lóṣèlú ó support yín, ẹ fẹ́ káwọn ọba aládé ó support yín, tá a lè wá fẹ́ kó support yín? Ta ló wá ṣetán láti support yín?
Ó máa wù yé wọn. Tómi lọ
Ṣé gbogbo effort wọn yóò ní wà wasted?
Ṣàkóso.
Now, United Nations General Assembly ó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, 76th edition.
Tómi lọ sàbẹ̀lò.
Wọ́n wá níjọba Nàìjíríà ti rán àwọn èèyàn síwájú, wọ́n ti rán àwọn èèyàn síwájú láti lọ balẹ̀ jẹ́ de ààrẹ.
Tómi pé.
Chief of Staff Professor Ibrahim Fọlọ́runṣọ́ Gàmbàrí àti àwọn òṣìṣẹ́ ìjọba kan ni wọ́n ní wọ́n rán síwájú.
Lápèpá o.
Àwọn yẹn ni yóò lọ pilẹ̀ ọ̀rọ̀ sílẹ̀ láti lọ sọ fún àjọ United Nations wípé àwa táwọn agitate kí wọ́n má dá wa lóhùn, ẹ má dá wọn lóhùn o, ariwo ajá lásán ni o, minority lásán ni wọ́n. Àwa tá ń béèrè fún Yorùbá Nation, àwọn tí wọ́n ń béèrè fún Republic of Biafra, èèyàn mélòó la ní nínú United Nations tí yóò gbẹnu wa sọ̀rọ̀ lọ́hùn?
Ẹ̀wù láyé lóde.
Aráalé wa lẹ́nu wọ́n tún lẹ́sẹ̀, kí làwa ní? Lóòótọ́ là ń gbèrò, lóòótọ́ là ń gbé ìgbésẹ̀ láti lọ protest ní ẹnu ọ̀nà United Nations General Assembly àti níbi tí assembly yìí ti fẹ́ wáyé. À ń gbèrò, à ń múra lẹ̀ láti lọ protest ńbẹ̀. Kí ni àbájáde protest wa máa jẹ́? Ṣé kìí ṣe pé wọ́n kàn wò wá lọ́wọ́ kan, wò wá pé irú àwọn èèwò tún lélẹ̀, àwọn èèyàn wo tún lélẹ̀, táwọn tí wọ́n láǹfààní àti wọlé ó débẹ̀ tí wọ́n sọ fún wọn wípé ẹ má dá wọn ló ń jarí? Then a tún ti ń bẹ dẹ́jẹ́ ká tó, a tún ti ń bẹ̀ ẹ̀dẹ̀jẹ́ ká tó rẹ́dẹ́, tá a bá tẹ dẹ́dẹ́, ńbo là ń bọ̀? Gbogbo èèyàn pátápátá la fẹ́ bú, gbogbo wọn la fẹ́ sọ̀rọ̀ àlùfànṣá sí, gbogbo wọn la fẹ́ kórìíra. Tá a bá dẹ̀ ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bí là á jẹ́. Tá a wà ní yọ support wa. Àwọn ọ̀dọ́ fúnra wọn, wọn ò rí jàǹgbara yìí gẹ́gẹ́ bíi ti gbogbo wa, wọ́n rí gẹ́gẹ́ bíi tàwa kan. Sáàmù wá waste effort wa lójoojúmọ́ ni, a kàn máa rojọ́ bí ìbákà lórí Facebook, lórí YouTube, lórí gbogbo ẹ̀. At the end of the day, kí láàmú bọ̀ ń bẹ̀? Ẹ jẹ́ á wo achievement wa, ẹ jẹ́ àwọn sórí ìwọ̀n, ẹ jẹ́ àgbéyẹ̀wò láti gba tó lóye Sunday Adéyẹmọ ti wà lórílẹ̀‐èdè Republic of Benin tó wà, ńbo la dàgbàsókè sí? Ó ní mo fi sọ pé ọ̀nbẹ lọ́wọ́ mi, ọ̀nbẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ a pe àwọn tó yẹ ká pè sí àkíyèsí wípé káwọn ẹgbẹ́ yìí kí wọ́n parapọ̀ sọ́nà kan, tó bá jẹ́ pé lóòótọ́ Yorùbá ni wọ́n wà fún? Kọ́sítẹ́lẹ̀ bá ń gbé síbí, títọ̀ ń gbé síbẹ̀, tẹ́nìkan ń gbé wá, tẹ́nìkan ń gbé sẹ́yìn, àní reach agreement o, àdìrín fẹnu kò sọ́nà kan àti lọ síwájú wá dà.
Àṣìbí má ṣe bí.
Ọọ̀ni gbé committee kalẹ̀, àwọn committee wá lo discretion wọn wípé ókè, bóyá òní náà dẹ̀ lọ́rán wọn wípé àlèdákínní ṣe ẹ lọ́ọ́ rí rí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ̀fì tí bàbá tó ẹgbọ́ opinion bàbá.
Àṣìbàjẹ́ ẹyẹ sòkè.
Aláàfin kọ́, Aláàfin ọ̀yọ́jú sí committee o.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ. Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn.
Bóyá Aláàfin wo wípé Ọọ̀ni ni yóò wá gbé committee kalẹ̀, èmi ọ̀ wá dá wọn lóhùn, wọn embarrass wọn kúrò níbẹ̀ ni.
Ẹ̀wù ráyé lóde náà.
Ẹ rójú ayé Yorùbá lóde báyìí. Nílẹ̀ Yorùbá ní ìsìn, ẹni tó gúnyán jẹ tó kó ti dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe súnà, kò sẹ́ni tó fẹ́ jáde lọ́la láti ṣe protest. Ẹ̀ ń bá fẹ́ jáde protest nísìn, àwọn tí ń bẹ lókè òkun gan ni yóò máa pàrọwà fún wọn pé má wẹ̀kú o, má jáde o. Because àwọn tó gbìyànjú ẹ̀ lánàá, ń bo ni wọ́n wà? Kí wàá lọ fẹ́ jẹ́ àmúlò agbára wa tá a ní lọ́wọ́ báyìí tá a fẹ́ lò? Kí ni strategy? Kí ni plan tó wà ńlẹ̀? Map wo la ti yà sílẹ̀ fún Yorùbá Nation? Ìgbésẹ̀ wo ló ti wà ńlẹ̀ ní sísẹ̀ntẹ̀lé tó yẹ pé tá a bá gbélé, á gbélé, á gbélé?
Ọmọdé ṣubú àwòwájú.
Ohun wọ̀ kí wa sáà ti ṣe dáadáa, àbí ká padà lọ́lé lọ́rìí tún létò ká tó di pa jáde padà?
Bàbá bá ṣubú.
Ọmọ láǹfààní àti sọ fún wọn olùfẹ́, ìwọ olùgbọ́, wípé bá a bá fi sinmi, agitation yìí kò ní lè wáyé mọ́ láéláé.
Àwẹ̀yìn.
Àtúntò tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe along the line, now and never.
Ènìyàn tó dìde ò paraba. Ẹ̀wọ̀ ènìyàn.
Ẹni tó ṣe bí àtẹ ẹni kò sá ó mú pẹ́ni tí ò sì rárá ń kọ́. Ọ̀ọ́nì ní nínú gbogbo tíjọba bá fẹ́ ṣe, kí wọ́n kọ́kọ́ fi ti ọ̀dọ́ síwájú. Ẹ̀tún ní òṣèlú rí.
Ẹ̀rù ráyé lóde náà.
Ọ̀ọ́ni lòun already fún ìjà àgbà, òun ọ̀wá superiority, òun ṣetán láti ṣe ẹrú, òun ṣetán láti ṣe ìránṣẹ́ wa. Tẹ́kílà tó ń fẹ́. Ó ní committee tó ń gbé kalẹ̀, ó sọ wípé kí wọ́n seek opinion àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri, bó o la sì fẹ́ múlẹ̀ Yorùbá tún síwájú. Ó dẹ̀ ń pe àkíyèsí àwọn ìjọba àti tìbílẹ̀ àti tìpínlẹ̀ àti tìjọba àpapọ̀ wípé kò sẹ́ni tó yẹ kẹ́ build ju àwọn ọ̀dọ́ lọ, kò sẹ́ni tó yẹ kẹ́ pèsè fún ju àwọn ọ̀dọ́ lọ, torí àwọn ọ̀dọ́ tẹ́ ẹ pèsè fún lónìí, àwọn náà ni ó bà nǹkan jẹ́ lọ́la. Ìran Yorùbá, níbo wá là ń lọ o? Ibo la ti ń bọ̀? Ibo la dé dúró? Ẹ já béèrè lọ́wọ́ ara wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin náà ẹ lọ sí deep thinking, ẹ ro àròjinlẹ̀. Ibo la ti mú? Ìgbà wo la mú? Lóòótọ́ òkìkí wa lọ sókè sókè, tí òkìkí wa lọ náà ló sì wà sáwọn èèyàn tí ì mọ rẹ̀wẹ̀sì. Kí ló mú wọn rẹ̀wẹ̀sì? Yorùbá ní tá a bá dàbí tó bí ọ̀yàn tá a yúnlé aláwo tí fọ́ọ̀fọ́ rí, gbogbo nǹkan máa ń sùn yàn sí ni. Ẹni tí bá wá wo wájú nìkan tí ọ̀wẹ̀yìn ni wọ́n máa ń sọ pé ń jagun àjàwẹ̀yìn. Ogun àjàwẹ̀yìn a sì máa kó o lórí ogun gbà míì. Tí bá ti ń jagun lọ wájú tí ọ̀jagun padà sẹ́yìn, tí ń ja tójú ogun tí ọ̀jàjà wẹ̀yìn sílé, possibility ń bẹ kógun ó ti kólé tiẹ̀ náà kó tó dé. Ìní mo fi ní ó yẹ kíran Yorùbá, ó yẹ ká ṣe àṣàrò ńlá lórí ìrìn àjò Yorùbá Nation. Ọ̀pọ̀ ní sófin yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà. Ọjọ́ wo la fẹ́ kọ́ ẹ̀kọ́ láti jọ ṣe àṣepọ̀ fúnra wa? Ọjọ́ wo lélẹ́yìí fẹ́ rí èyí gẹ́gẹ́ bí ọmọ ìyá, gẹ́gẹ́ bí ọmọ bàbá kan? Ọjọ́ wo la fẹ́ gbà wípé àwa nìkan kọ́ la gbọ́n? Ẹjẹ́ á yá ọgbọ́n ẹlòmíì, ẹjẹ́ á fọgbọ́n ẹlòmíì sọgbọ́n. Kí ló dé tó jẹ́ wípé glory, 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 praise, praise, praise ni gbogbo wa ń wá láì tí ì ṣiṣẹ́ fún glory ọ̀hún, láì ṣiṣẹ́ fún praise ọ̀hún? Gbogbo àwọn èèyàn tí wọ́n ní lọ́kàn, tí wọ́n ń pariwo Yorùbá Nation lókè òkun tẹ́lẹ̀, majority wọn náà lomi tútù dídà sí lọ́kàn, because báwa kan ṣe ń gbé sókè làwọn kan ń daṣẹ́ wa nù nísàlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.